Good morning, good afternoon, and good evening, wherever you are watching and listening to me. My name is Femi Akinri Imisi, and I'm reaching you from the desk of Yoruba Autonomy Mobile Radio and Television located in Tampa Bay, Florida, in the United States. Àní mo kí yín lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, lálejò, aráalé tara oko. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínríyìmísí ni. Mo sì ń gbóhùn sókè láti olú iléeṣẹ́ Yorùbá Autonomy, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ ní orílẹ̀ tó lédè ní Amẹ́ríkà. Mo sì wà ní ìlú tí à ń pe orúkọ tirẹ̀ ní Tampa, Florida. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìṣe mi. Ohun tí mo fẹ́ ká mọ̀, tí mo fẹ́ ká gbọ́ ní wákàtí yìí ni pé lórí ọ̀rọ̀ tó ń lọ, ẹ rántí ní nǹkan bí oṣù 2 sẹ́yìn nígbà tí mo sọ pé ẹ kíyè sára fún àwọn ọmọ Ìgbò l'Ékòó. Oṣù 2 sẹ́yìn nìyẹn tí mo fi ń sọ pé ẹ má lọ dìbò, ẹ má jáde. Ó ní ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tó ń lọ ní wákàtí, bí mo ṣe máa ń sọ wípé èmi ò ń tẹ̀lé nǹkan tí wọ́n ń sọ nígboro, ṣùgbọ́n èmi máa fi ìpìlẹ̀ tèmi, mo máa fi lélẹ̀ wípé ẹ wá ń bí bí Ọlọ́run ti ṣe sọ wípé ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Ó tọ́, ó sì dára bí ọmọ Yorùbá ṣe ń pariwo ní wákàtí yìí wípé àwọn kò fẹ́ kí àwọn ọmọ Ìgbò kí wọ́n gba ìlú Èkó mọ́ Yorùbá lọ́wọ́ ní ìlú Èkó. Ṣùgbọ́n mo ní pé ìyẹn àfòmọ́ ọ̀rọ̀ ni, àmú kò sí lára ẹran. Tí Ìgbò bá gba Èkó ńkọ́, àgbà padà ni. Èkó ò ní bọ̀jẹ́, Èkó ò ní bọ̀jẹ́. Èmi ti máa ń sọ, ó ti tó bí ọdún 15 àbí jù bẹ́ẹ̀ lọ tí mo sọ pé tèkó bá bàjẹ́, a máa tún ṣe ni. There's no construction without destruction. Now, a fẹ́ kí Ìgbò kó gba Èkó, ìyẹn já sí pé a fẹ́ kí Labour Party kó já ewé olúborí nínú ìdìbò tó ń bọ̀. Ìyẹn náà dáa, ṣùgbọ́n kò kí ń ṣe Labour Party nìkan ló ní ọmọ Yorùbá èyí tó gbégbá ìdìbò. Tá a bá ní ṣe wípé ète, ìmọ̀, èrò ibi, ẹ̀tanú, ṣebí lọ́wọ́ PDP ní APC ti gbàjọba ní 2015 tí wọ́n sì wà ń bẹ̀ nísìn. Ẹ jẹ́ kí PDP ó gba Èkó padà náà. Èmi ò kà, mi ò polongo fún PDP. Ṣe bí PDP, ẹni tó ń gbégbá láti ṣe gómìnà l'Ékòó, ṣe bí ọmọ Yorùbá ni? Ẹ ṣe gbé fún. Ṣé kan dandan ni wípé kójọkùnrin ni? Tẹ́ ẹ̀ bá ti, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ̀ bá ti ní dìbò fún ẹgbẹ́ míì yàtọ̀ sí ẹgbẹ́ APC l'Ékòó, àbòsí ó wà lọ́rọ̀ yín, ète burúkú ó wà lọ́rọ̀ yín. Èmi ò mọ̀ pé MC Olúọmọ pé ó lè padà wá láti wá máa bẹ ọmọ Yorùbá wípé ká jọ̀wọ́, ká dìbò. MC Olúọmọ lè bẹ̀bẹ̀, agbèrò lè bẹ̀bẹ̀ l'Ékòó, l'Ékòó Tinubu, tó jẹ́ pé Tinubu ó ní awo Èkó. Ṣé awo ń bẹ̀bẹ̀ ni? Ẹ wò ó, ẹ jẹ́ kí a ṣe APC l'Ékòó bí àwọn àgbà ṣe máa ń sọ pé tọ́mọdé bá lọ sínú igbó, tó bá lọ sínú oko, tó bá pa àgìgà, tó bá mú wálé, ẹ fìkà ẹ̀yà lójú. Lọ́tẹ̀ yìí, ẹ dìbò fún ẹgbẹ́ tó jẹ́ wípé ó tún làmìlaka bí APC l'Ékòó, yàtọ̀ sí pé sáré wá Òbí. Òbí náà kò kì í ṣe pé ẹni tó jẹ́ pé à ń polongo ẹ̀, ṣùgbọ́n ìjà ló dé donídògbé lórí wípé nígbà EndSARS, Sanwó-Olú, Sanwó-Okú, Sanwó-Òbú kò dá sí, Tinubu, Tinú ikú kò dá sí. Àwọn náà sì wà lẹ́yìn ibi tó ṣe wá. Tẹ́ ẹ bá ti lọ dìbò fún wọn, ibi tó ń bọ̀, ẹ wò ó, MC Olúọmọ ó ń fi ẹ̀jẹ̀ sínú nísìnyí, ó ń tutọ́ funfun síta. Ń tójú yín máa rí, ẹ̀yin ọmọ Yorùbá l'Ékòó, tẹ́ ẹ bá dìbò fún APC.
Vote for any other party, any other party, every other party other than APC l'Ékòó, nítorí ẹni ibi ni wọ́n, Israel sì ni wọ́n, ohun rere kan ò ní tibẹ̀ jáde. Ẹ ṣé.